Àwọn ọmọ bíbí Orílẹ̀ Ìmọ̀ lọ́kùnrin lóbìnrin láti ìtòsí àti ọ̀nà jíjìn ni wọ́n lè pa ayọ̀ wọn mọ́ra gẹ́gẹ́ bí wọ́n ṣe tẹ́wọ́ gba Ọba Reuben Ṣọ́gàolú sí àárín wọn pẹ̀lú tìlù tìfọn. Àwọn èèyàn náà tí wọ́n wọ aṣọ ẹbí lọ́lọ́kan-ò-jọ̀kan ni wọ́n fi ìdùnnú wọn hàn fún yíyan ọba tuntun fún ìlú náà lẹ́yìn ọdún 7 tí ìtẹ́ ọba ìlú náà ti ṣófo. Ọba Ṣọ́gàolú wá wúre fún àwọn ènìyàn ìlú náà. Àwọn àlejò tó wá síbi ayẹyẹ náà nígbàgbọ́ pé ọba àlàyé náà yóò lo ìrírí rẹ̀ ní ẹ̀ka iṣẹ́ àdáni fún ìṣọ̀kan àti ìtẹ̀síwájú Orílẹ̀ Ìmọ̀.
Gbogbo àwọn iléèwé tó wà níbí ló máa lọ tó máa fún àwọn ọmọ wọn níwèé.
Ló ti ń ṣe gudugudu méje fún wa, yàyà mẹ́fà. Palace tẹ́ ń wò yìí, àwọn ni wọ́n kọ́.
Àti ilé mọ́ ilé oko, ó ti ń ṣe bẹ̀bẹ̀ tí mo mọ̀ dáadáa.
A ní pé kán jẹ́ kí gbogbo wa jọ gbáwọ́ jọ pọ̀, ká jọ tẹ ìlú yìí síwájú.
Kí wọ́n tó lè máa bẹ̀yàn pé wá wá ṣe nǹkan báyìí, definitely wọ́n ti ń rí àwọn nǹkan tó ti ń ṣe sẹ́yìn.
Àwa kóra wa lẹ́nu jọ, gbogbo àwa ọmọ Orílẹ̀ Ìmọ̀, láti fún ọpẹ́ fún Olódùmarè.
Kò sí wàhálà, kò sí dààmú.
Fún Ọba Ṣọ́gàolú, ìgbà ọ̀tun ló wọ Orílẹ̀ Ìmọ̀ àti àwọn ènìyàn inú rẹ̀ ní ẹ̀ka ìdàgbàsókè ohun amúlùúdùn àti ètò ọrọ̀ ajé.
Ìfẹ́ ńlá aláìlẹ́gbẹ́ ni. Mo mọ̀ ọ́ lóore, mo dúpẹ́ ní ọwọ́ yín.
Ọba Reuben Olúwàǹbẹ Mofọ́lọ́runṣọ́ Ṣọ́gàolú gba ọ̀pá àṣẹ láti ọwọ́ ìjọba ìpínlẹ̀ Ògùn àti Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn.